Káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A máa ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfisójúṣe ìfẹ́ ńlá rẹ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ohun èlò tí Ọlọ́run lò fún ìran yìí ni Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ wọn ti tó 50 ọdún, tí wọ́n sì ti ní ipa rere lórí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé. Ènìyàn máa ń gbìyànjú ní gbogbo ìgbà láti jẹ́ ẹni tí ó pé, tí ó sì jẹ́ ìtẹ́wọ́gbà fún àwùjọ. Ìlàkàkà ẹ̀dá ò lópin, ṣùgbọ́n a máa ń béèrè wípé báwo ni a ṣe ń di ẹni iyì, ẹni ńlá? Torí gbogbo ìlàkàkà yìí náà kò já mọ́ nǹkan kan. A kàn ń lọ sókè sódò lórí asán ni, ìjákulẹ̀, ẹ̀rù, ìdáyàfò ní gbogbo ìgbà. Ó tiẹ̀ wá dàbí wípé kò sí ọ̀nà àbáyọ mọ́. Gbogbo ìgbà ní ìkorò ọkàn máa ń mú ìrẹ̀wẹ̀sì wá. Ọ̀rẹ́, kò gbọ́dọ̀ máa rí báyìí lọ. Àkókò ti tó láti gbé orí rẹ sókè kí o sì wo Kristi, ẹni tí ó mú ìgbàlà àti ìrètí tọ̀ wá wá nípasẹ̀ ikú rẹ̀ lórí igi àgbélébùú. Tẹ́tí sílẹ̀ kí o sì gbọ́ ọ̀rọ̀ tí yóò fọ́ gbogbo ìkorò ọkàn rẹ dànù.
Nítorí náà ó sì tọ̀ Jésù wá, ó sì ń bẹ̀ ẹ́, ó ń rọ̀ ọ́ pé kí ó sọ̀kalẹ̀ wá, kí ó sì mú ọmọ rẹ̀ lára dá, nítorí pé ó wà ní ojú ikú. Ọmọ rẹ̀ ó wà ní ojú ikú. Ìbéèrè náà ni wípé kí ló lè díẹ̀ tí wàá fi fi gbogbo àwọn àbá àwọn tí àwọn èèyàn táwọn èèyàn ń sọ kó wá tọ̀ Jésù wá gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ṣe wà ní ẹnu bodè ikú? Níbi ló wá dá wípé nítorí wípé Jésù nìkan ṣoṣo ní ìpìlẹ̀, ìpìlẹ̀ ó ní ìpìlẹ̀ ìgbàlà wa fún ọ láti nígbàlà. Jésù Kristi ní wá sọ́dọ̀ ìpìlẹ̀ náà. Kristi ní ìpìlẹ̀ agbára Ọlọ́run fún ọ láti tọ́ agbára Ọlọ́run wò, kó o ní ìrírí rẹ̀. Wá sí orísun ìpìlẹ̀ yìí. Òun ni ẹni náà tó o lè kọ́ ìgbé ayé tó dára, ìgbé ayé rere, ìgbé ayé tó nítumọ̀. Wá sí ibi ìpìlẹ̀ yìí. Nítorí náà ìgbé ayé rẹ yóò sì yí padà. Ìgbé ayé búburú yóò di ìgbé ayé rere. Ìgbé ayé tó kún fún bànújẹ́ yóò di ìgbé ayé aláyọ̀. Ìgbé ayé tí ò ní láárí yóò di ìgbé ayé tó wúlò, ìgbé ayé tó lérè. Òun ní ìpìlẹ̀ ó fún ẹnikẹ́ni fún àṣeyọrí kàṣeyọrí tá a bá ń fẹ́. Tó o bá sì fẹ́ àṣeyọrí, o ti gbìyànjú, o ti ṣe làálàá, àṣeyọrí yóò tí ì dé. Kristi òun ní ìpìlẹ̀. Bó ṣe tọ̀ wá ló sì tọ̀ ìpìlẹ̀ yìí wá, òun yóò yí padà nínú ayé rẹ lónìí. Ẹ sì mọ̀, ọkùnrin yìí kò ro nípa tá a lè ṣe, ó kàn dìde, ó sì wá sí ọ̀dọ̀ Olúwa pẹ̀lú ìgbàgbọ́ nínú ọkàn rẹ̀ wípé eléyìí ni ìpìlẹ̀ náà, ìpìlẹ̀ ìgbé ayé, ìpìlẹ̀ tí ìgbégbé ìgbé ayé wa tí yóò wu Ọlọ́run. Ó wípé láìsí èmi ẹ kò lè ṣe ohunkóhun. Ó lè gbìyànjú nípa agbára ara rẹ, ó lè gbìyànjú pé o fẹ́ fa ara rẹ sókè nípa okun ara rẹ, ó lè ṣe é. Bí o bá máa jámọ́ nǹkan kan nínú ayé yìí ní tí ó sì yẹ fún ọ̀run tó ní ìtumọ̀ fún ọ níwájú Ọlọ́run Lédùmarè, o gbọ́dọ̀ wá sí ìpele yìí, o sì gbọ́dọ̀ wá, o lè wá, o lè wá. Kò sẹ́ni tó ran ọkùnrin yìí lọ́wọ́. Ó wá, ó sì ń bẹ̀ ẹ́, ó sì wí pé wá kó mú ọmọ mi ní ara dá, nítorí pé ó wà ní ẹnu ọ̀nà ikú. Ìdí Jésù Kristi wá sọ̀rọ̀ jáde ní orí ìkẹrin ẹsẹ̀ 46. Jésù sì wí fún un pé, Jésù wí fún un pé àyàfi bí ẹ̀yin bá rí àmì ní ìsọdi púpọ̀. Ó wí pé bí kìí ṣe pé ẹ̀yin bá rí àmì àti ìyanu, ẹ̀yin kì yóò gbàgbọ́. Èmi yóò gbàgbọ́, èmi yóò rí àmì àti ìyanu yóò bẹ̀rẹ̀ ní alẹ́ yìí ní orúkọ Jésù. Kì í kàn ṣe pé olùgbàlà Kápánámù tàbí ti Jerúsálẹ́mù tàbí ti Násárẹ́tì, òun ní olùgbàlà tí gbogbo ayé. Ẹ wo Jésù Kristi bó ṣe ń bọ̀. Jòhánù wá wò ó rí i. Jòhánù ó wá pe àkíyèsí gbogbo àwọn èèyàn sí ọ̀dọ̀ rẹ̀. Ó ní wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run.
Ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ.
Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ tó lágbára. A gbọ́dọ̀ mọ àwọn ohun wọ̀nyí. Ìkíní, ìwòsàn àti ìgbàlá wa ni yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi. Ìkejì, ìlàkàkà wa kò jámọ́ nǹkan kan níwájú Olúwa o. Ìkẹta, ìwàláàyè Ọlọ́run nínú ayé wa ní ìpilẹ̀ṣẹ̀ òdodo wa. Ìkẹrin, ìwàláàyè Kristi nínú wa yóò fún wa ní ìyè àìnípẹ̀kun. Ọlọ́run kún fún ìfẹ́, ó sì fẹ́ kí a gbé nínú agbára Kristi. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ni a máa ń wá ayọ̀ láìsí òdodo. Ìwé Róòmù orí 10 láti ẹsẹ̀ 10 dé 13 sọ fún wa: nítorí ọkàn lè a fi gbàgbọ́ sí òdodo, ẹnu lè a sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ lé ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá ṣàpè orúkọ Olúwa lè a ó gbàlà. Jọ̀wọ́ tẹ̀síwájú láti gbọ́ olùṣọ́ àgùntàn.
Báyìí níbẹ̀ ló sì wà. Ó jẹ́ ọmọ ìbílẹ̀ nínú ayé yìí, ọkùnrin inú ayé yìí, obìnrin, ọkùnrin inú ayé, ó ń gbé nínú ayé yìí. Ṣe ẹ̀ṣẹ̀ tó sì wọ́pọ̀ nínú ayé ó wà nínú ayé tiẹ̀ tó farahàn nínú ayé rẹ pẹ̀lú. Ó wá sọ́dọ̀ Kristi lálẹ́ yìí, òun ni olùgbàlà aráyé. Yóò mú ìdálẹ́bi rẹ lọ, yóò mú ìjìyà ẹ̀bi ẹ̀ṣẹ̀ lọ, yóò sì mú agbára ẹ̀ṣẹ̀, agbára tó dì ọ́ sínú ẹ̀ṣẹ̀, yóò já àjàgà yẹn, agbára ẹ̀ṣẹ̀ yóò sì mú kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Òun ni olùgbàlà aráyé. Àwọn èèyàn kan wà tí wọ́n dàbí Nikodémù, wọ́n jẹ́ ẹlẹ́sìn, wọ́n jẹ́ ẹni tó ń pé bọ́yán bọlá fún, ṣùgbọ́n wọ́n wá nítorí pé wọ́n rò pé àwọn jẹ́ ọmọ ìbílẹ̀ ayé yìí, wípé bọ́yá wọ́n nílò ìgbàlà. Sákéù nìyí, ó jẹ́ onídìbàjẹ́, ó ti kún fún èrí, ó wá sọ́dọ̀ Olúwa. Olúwa sì sọ fún un pé lónìí yìí ìgbàlà yóò wọnú ilé rẹ. Bóyá ó wà lókè lọ́hùn yẹn nípa ara, tàbọ̀ wà nílẹ̀ nípa tara, ibikíbi tó wù kó wà, ẹnikẹ́ni ipòkípò tó wù kó bára rẹ, ẹnikẹ́ni tó wù kó jẹ́, òun ni olùgbàlà aráyé. Tó o bá sì ní ìgbàgbọ́ nínú Kristi, yóò dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, yóò fún ọ ní àlàáfíà nínú ọkàn, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà. Nígbà náà, arákùnrin rẹ, arábìnrin rẹ, bó o ṣe ń jẹ́ kí wọ́n mọ̀, tí wọ́n mọ̀ pa Jésù, tó sọ fún wọn wípé ó wá láti gba olúkúlùkù là, yóò gbà wọn náà là pẹ̀lú. Yóò gba ìyá rẹ là, yóò gba bàbá rẹ là, yóò gba gbogbo àwọn ìbátan rẹ là. Nítorí pé ẹnikẹ́ni sọ fún wọn, sọ fún wọn, jẹ́ kí wọ́n mọ̀ wípé Jésù Kristi kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ẹnikẹ́ni tó wù kí wọ́n jẹ́, ohunkóhun tó kàn ti ṣe, ìgbàlà ó ń bọ̀ wá sí ọ̀nà olókólókò.
Tí o bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ Jésù kí o sì gbà á lólúwa àtolùgbàlà rẹ, jọ̀wọ́ máa wí àdúrà yìí tẹ̀lé mi. Bàbá, mo dúpẹ́ pé o fẹ́ràn mi. Mo mọ̀ pé ìfẹ́ rẹ ló mú kó o rán Kristi ọmọ rẹ láti wá kú fún ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ gbọ́ lónìí. Mo ṣetán láti tẹ̀lé ọ. Mo kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Mo jẹ́wọ́ wọn, mo sì tọrọ àforíjì. Mo gbàdúrà wípé kí ẹ ràn mí lọ́wọ́ láti má dẹ́ṣẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú títí tí wọ́n fi dé ọ̀run. Mo dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. Àmín. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò wá báyìí láti gbàdúrà kí gbogbo àìní wa lè di bíbá pàdé.
Iṣẹ́ ìyanu, àkókò iṣẹ́ ìyanu, àkókò ìmúláradá, àkókò ìdáǹdè. Èmi yóò rí gbà, èmi yóò rí gbà. Ṣé mo lè rán ọ létí? Mátíù orí 8, ó sọ ní ẹsẹ̀ 3. Níyìí ni a ti rí ọkùnrin tó wá, ọkùnrin tó tẹríba fún ọkùnrin tó pè ní Olúwa. Mátíù orí 8 ẹsẹ̀ 3, Jésù sì na ọwọ́ rẹ̀, Ọwọ́ yẹn ń bọ̀ wá sọ́dọ̀ rẹ, ó sì fi bà á, yóò fọwọ́ kàn báyìí. Ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́, mo fẹ́, ó fẹ́. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Lójú kan náà àìlera rẹ̀ sì kúrò. Lójú kan náà àìlera rẹ̀ sì lọ. A ó gbàdúrà báyìí. Ìṣòro tó wù kó ní, bá a ṣe pe orúkọ Jésù, orúkọ yìí yóò mú ìfọwọ́kàn Ọlọ́run wá sínú ayé rẹ. Ojú tó fọ́ yóò là, etí tó di yóò gbọ́ràn, yóò sì sọ̀rọ̀ jáde. Ohunkóhun tó wù kó wú síbikíbi, ẹsẹ̀ tó tóbi bíi ti erin ní, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò. Kánsà, àrùn panirun, ní kété tá a porúkọ Jésù, gbogbo rẹ̀ yóò kúrò. Ohun tí wọ́n ti sọ fún ẹ pé kò lè mú lágbà wòsàn, ohun tí dókítà ò lè ṣe ní àkókò ọkùnrin yìí, ẹ̀tẹ̀ yẹn wọ́n lè mú lára dá, ṣùgbọ́n Jésù mú lára dá. Nígbà tí o bá sì gbọ́ àmì tó kẹ́yìn, wàá yí ara rẹ wò, ìwòsàn yẹn ti dé. Wàá nawọ́ kan sókè, wàá gbé ìkejì sí ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, àdúpẹ́ lọ́wọ́ yín nítorí agbára yín tí kò lè kùnà, ìfẹ́ yín tí kò lè kùnà, agbára yín tí kò lè kùnà, àánú yín tí kò lè kùnà, àti àṣẹ ìmúláradá, agbára ìmúláradá tí kò lè kùnà. A dúpẹ́ fún gbogbo àwọn èèyàn tó ṣàìsàn, gbogbo àwọn tó láàrùn, gbogbo àwọn tó ní ìpèníjà kan tàbí mìíràn. Ẹnikẹ́ni tó ní àrùn kò gbóògùn níbí tàbí lóde lọ́hùn yẹn, níbikíbi, níbi gbogbo tí wọ́n ti so papọ̀ pẹ̀lú wa báyìí, mo gbàdúrà àwọ̀ ìmúláradá Kristi, fọwọ́kàn ìmúláradá kó fọwọ́kàn yìí báyìí lórúkọ Jésù. Ìfọwọ́kàn láti òkè wá nínú àgọ́ ara rẹ, ìfọwọ́kàn Ọlọ́run nínú àgọ́ ara rẹ, ìmúláradá Ọlọ́run nínú àgọ́ ara rẹ. Olúwa, mo gbàdúrà láti orí títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ jẹ́ kí àṣẹ ìmúláradá yẹn kó fọwọ́ kàn yín báyìí. Ẹ mú wọn láradá ní orúkọ Jésù. Ẹ̀tẹ̀ kó pòórá, àrùn nínú àwọ̀ ara rẹ kó pòórá, gẹ̀gẹ́ ọrùn kó pòórá, ìfọ̀jú kó pòórá, kánsà kó pòórá, ọgbẹ́ ẹnu gba ìmúláradá, ẹsẹ̀ tó tóbi bíi ti erin kó pòórá, àìsàn káìsàn, ìsìnwín, ìwà wèrè, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Olúwa, ní ibi gbogbo, níbi gbogbo káàkiri, fi agbára yín hàn. Ẹ mú olúkúlùkù ní ara dá láti tí wọ́n ní ìrírí ìgbà ẹ̀rí fún ìmúdáǹdè wọn, ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro wọn báyìí ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe níbẹ̀ yẹn, yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu rẹ ó ti wà níbẹ̀.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí bùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. Bí ẹ sì ti ṣe ìpinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí ẹ ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ ẹ fẹ́ pín pẹ̀lú wa nítorí ìfarahàn Ọlọ́run tó tóbi yìí, ẹ jọ̀wọ́ ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa. Ẹ ṣeun.
Ẹ kàn sí wa lórí www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ sì má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídí ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ rántí láti darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí.
A dúpẹ́ púpọ̀.